Iṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tàtúmọ̀ fún wa lónìí. No Bra Day, àyájọ́ máwọ̀kọ́mú ló pe àkíyèsí àwọn obìnrin sí àìsàn jẹjẹrẹ ọyàn. Ọjọ́ 13 oṣù kẹwàá ọdọọdún ní àyájọ́ ọjọ́ máwọ̀kọ́mú lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó sọ fún àwọn obìnrin láti yan kọ́mú lódì lọ́jọ́ náà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, oṣù kẹwàá yìí kan náà ni àyájọ́ àgbáyé yà sọ́tọ̀ fún àyájọ́ gbígbógun ti àìsàn jẹjẹrẹ ọyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Orí ayélujára sì ti kún fún àwòrán àwọn obìnrin tó yan kọ́mú lódì lọ́nà láti dènà àrùn jẹjẹrẹ ọyàn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ohun tó fa ìdásílẹ̀ àyájọ́ ọjọ́ máwọ̀kọ́mú ní Nàìjíríà ní láti pe àkíyèsí àwọn obìnrin sí àìsàn jẹjẹrẹ ọyàn àti àwọn ọ̀nà tí wọ́n lè gbà dènà rẹ̀. Lásìkò àyájọ́ ọjọ́ máwọ̀kọ́mú yìí sí ọ̀pọ̀ obìnrin máa fi ọyàn wọn sílẹ̀ bí Ọlọ́run ṣe dá a láì wọ kọ́mú tá a mọ̀ sí bra tàbí brassiere láti kó sókè, nítorí pé ìwádìí ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwùjọ kọ́mú gan máa ń fa àìsàn jẹjẹrẹ. Àmọ́ ọ̀pọ̀ àwọn obìnrin tó ti ní àìsàn jẹjẹrẹ àmọ́ tí orí ti kó yọ ni kò lè ṣe láì má wọ kọ́mú, nítorí wọ́n nílò láti fi kọ́mú gbé fùkẹ̀fùkẹ̀ sókè, èyí tí wọ́n ṣe rọ́pò ọmú fún wọn lẹ́yìn iṣẹ́ abẹ tí wọ́n fi gé ọyàn wọn kúrò. Pàtàkì àyájọ́ máwọ̀kọ́mú fáwọn obìnrin Nàìjíríà. Ọjọ́ máwọ̀kọ́mú yìí ló ṣètò ìtanijí fáwọn obìnrin nípa àìsàn jẹjẹrẹ ọyàn, nítorí a gbọ́ pé kọ́mú àwùjọ gan lè fa àìsàn jẹjẹrẹ ọyàn. Ọjọ́ yìí ni wọ́n tún fi máa ń ṣètò ìkówójọ fún iṣẹ́ ìwádìí láti gbógun ti àìsàn jẹjẹrẹ ọyàn. Bákan náà tún ni ọjọ́ máwọ̀kọ́mú wà láti rán àwọn obìnrin létí pé kí wọ́n lè ṣàyẹ̀wò ọyàn wọn, àìbámọ̀ àìsàn jẹjẹrẹ ti lè bá wọn ní àlejò láìmọ̀. Ọjọ́ máwọ̀kọ́mú yìí tún jẹ́ kí àwọn obìnrin tí wọ́n bá tètè kẹ́fín àìsàn jẹjẹrẹ lára wọn lásìkò àyẹ̀wò lè tètè rí ìtọ́jú gbà láti kó ọwọ́jà ọ̀sẹ̀ àìsàn náà kù. Àwọn ìgbésẹ̀ tó yẹ láti tètè ká àwùjá àìsàn jẹjẹrẹ ọyàn kù. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni ṣíṣe àyẹ̀wò ọyàn obìnrin lóòrèkóòrè, pàápàá ní ẹ̀ẹ̀kan lóṣù kan. Nígbà tó ti dára jùlọ láti ṣe àyẹ̀wò ọyàn ní ọjọ́ 10 lẹ́yìn tí obìnrin bá rí nǹkan oṣù rẹ̀. Àsìkò tó ń ṣe àyẹ̀wò ọyàn lóṣooṣù kò gbọdọ̀ yàtọ̀, tó sì gbọdọ̀ bára dọ́gba, èyí tí yóò ṣe ìrànwọ́ láti tètè rí èsì àyẹ̀wò tó dájú. Àwọn obìnrin tí kò bá ṣe nǹkan oṣù gbọ́dọ̀ mú ọjọ́ kan lóṣooṣù tí wọn yóò sì máa ṣe àyẹ̀wò ọyàn wọn. Lásìkò àyẹ̀wò lóṣooṣù yìí, ó mọ bí ọyàn rẹ̀ ṣe tóbi sí, bó ṣe ń ṣe múlọ́múlọ́ sí àti bí àwọ̀ rẹ̀ ṣe rí, èyí tí yóò jẹ́ kó tètè mọ̀ bí àyípadà kankan bá dé sára ọyàn rẹ̀. Tó bá lọ ṣe àyẹ̀wò àgọ́ ara rẹ̀ nílé ìwòsàn, obìnrin gbọ́dọ̀ rí i dájú pé àwọn òṣìṣẹ́ elétò ìlera ṣe àyẹ̀wò ọyàn fún òun lọ́nà tó péye, tí ẹnìkankan sì gbọ́dọ̀ má bàa Ṣe àyẹ̀wò ọyàn fúnra ẹni. Ní báyìí tí àyájọ́ ọjọ́ máwọ̀ọ́kọ́mú tún kò lónìí, a rọ gbogbo obìnrin láti ṣe àyẹ̀wò ọyàn wọn nítorí ìjáfara léwu àti òkèèrè sì ni olójú jíjìn tí mú ẹkún sùn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.